Mi gbé kinní tó kọ yẹn pé kinní kan belongs to kinní yẹn, òfin ò tí ì sọ bẹ́ẹ̀. Bá ṣe máa ń dá wàhálà lẹ́yìn yẹn, aláyé mi á sọ̀rọ̀ lọ síbẹ̀. Bàbá Mohbad ò dẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀. Please, brother, ẹ ká ní bàbá baby mo bẹ̀ ẹ́, ẹ jẹ́ ká discuss the issue. Nǹkan kan ní sì mo fẹ́ sọ̀sọ̀ tó jẹ́ kí n gbàgbé. Èmi kọ̀ wò pé allegation tó fi ń kan ọba tó ní bàbá Mohbad sọ pé ó competition nígbà tó ní pé wọ́n nà, you understand? Àwọn èèyàn náà ń sọ pé ọba ló lọ́mọ. Advice I will give to the king, you understand? Come out. Ọ̀nà òfìfẹ́ nígbà tó ní kọ́ sọ pé òun bàbá òun ó bọ́ta lóhùn mọ́ rí ẹni ẹni bọ́ta náà ní jọ́ kejì jọ́ kẹta ó bẹ̀bẹ̀ ló kọjá ní òun, you understand? Just come out, come out, fi ọṣẹ ilé wọn. If you knew nothing about it, just come out and tell the world.
Ọmọ.
I knew nothing about this thing. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà kan tí ìkọ́nà àbúrò mi tán ní ó sọ kankan fọba, ọba came out lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kò rí bẹ́ẹ̀, ìyàwó òun ò kú. Àbí ọ̀ṣàṣẹ́ mọ́ kúrò ní nígbà tí wọ́n lọ sọ̀rọ̀ kan pé àbúrò mi kan sọ pé ó kú kò kú, ó ṣe kíní kan. Ọjọ́ ọba came out lẹ́sẹ̀kẹsẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Why can't you come out now and clear yourself? Kọ́ máa porúkọ ẹ̀ sí mọ́ ọ̀ mẹ́ni yìí tó bá dẹ̀ mọ́ rí. You understand? Advice tí mo kàn máa fọmọ yẹn sì nípa DNA wípé wọ́n káyé bá ń tọ́ ẹ abánidáláyé tó bá ti yá Gbogbo àwọn speakers tó bá sọ̀rọ̀, a fight will come among them.
I'm gonna wash Can you bring me one water?
Àwọn speaker wà láàrin wọn. Wọ́n ti gbàgbé kíní kan lórí game pé àwọn kan ti ń ṣe speakers ọjọ́ tó ti pẹ́. Àwọn yẹn mọ bó ṣe lè rí owó, wọ́n lè mọ bó ṣe lè manipulate àwọn audience wọn. Àwọn newbie tó, ah, sorry, àwọn newbie tó wà bẹ́ẹ̀, àwọn yẹn lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kọ́ máa rí owó bí àwọn tó ń ṣe rówó, evidence máa ṣẹlẹ̀.
Eh? Maybe like two or three. Don't put Thank you.
Òṣà, ìwọ ló máa pa mí. Òṣà, òṣà, ìwọ ló máa pa mí. You understand? Èmi kàn believe pé ó yẹ kọ́mọ yẹn ṣe DNA. Òṣà, mo kàn sọ̀rọ̀ advice ni o. Lọ́dọ̀ kọ́ ni kọ́ gbà o. Òṣà, lọ́dọ̀ kọ́. But the more tí wọ́n gbà, it's gonna cause problem at some point. And ó lè jẹ́ pé ìyàgbọ́ ti sùn yà torí ìyá ò rówó, ìyá yóò tí ì rówó, ebú nìyá ń gbà káàkiri lọ́wọ́ àwọn èèyàn. So I will rest my case for now. Nǹkan tí mo fẹ́ fàyọ mo ti gbàgbé. Nígbà tó rántí, màá sọ̀rọ̀. Jẹ́ kí jẹ́ káwọn èèyàn náà kọ́ dá sí i. Ó ṣàwọn
Kẹ́ tó lọ, kẹ́ tó lọ, lastly, kẹ́ tó lọ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ó ní nǹkan mo fẹ́ sọ lọ́rọ̀ díẹ̀ ní kẹ́ tó lọ, kẹ́ tó lọ. Ẹjọ́, bàbá sọ point kan ní àná. Wọ́n ní wọ́n sọ ẹ̀yẹ́ kí n kóòtù, wọ́n ní àlè ọmọ mi ló pọ̀ ọmọ mi, àlè Wùmí ló pa ọmọ mi. Mo fẹ́ kẹ́ jẹ́ náà statement yẹn pé ọmọ àlè Wùmí ló pa ọmọ mi.
Ok, mo ti sọ̀rọ̀ kan, mo sọ̀rọ̀ kan bí báyìí. Ó kàn ní pé àwọn èèyàn kì í rán wa létí tá a bá ti sọ bí a ti sọ̀rọ̀ yẹn rí. Kí bàbá Mohbad tó sọ, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní information kan ń ṣẹlẹ̀, ó ń wá from the source. Who is the source? Marlian's house. Bàbá bọ̀tà, ó ní àwọn yẹn kàn ń bá wí ní enquiry. Ìyàwó ọmọ bàbá, ẹ̀yin Nàìjíríà, tẹ́ ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run, gbogbo wa pátápátá ní kọ́lọ́run dá lẹ́jọ́ lórí ọ̀rọ̀ case Mohbad. Bẹ̀ Ọlọ́run, mo fi oyè mi nínú kérúbù, mo fi bẹ̀ Ọlọ́run, gbogbo àwa tá à ń dá ẹjọ́ yìí, àti ọ̀dọ̀ side bàbá Mohbad ni o, àti side ìyàwó ni o, Ọlọ́run dá wa lẹ́jọ́, ó dá àwọn ọmọ wa lẹ́jọ́ based on tá à ń sọ lẹ́nu, including me tí mo sọ̀rọ̀, kó dá wa lẹ́jọ́. Ìyàwó ọmọ dé court, ó dé enquiry. Kí ni àmọ́ ọ sọ ẹni tó fídíò gbé tó ń gba ọmọ ẹ lé ọkọ ẹ létí? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Oh, make mention orúkọ ẹ, àwọn Naira Marley ló lọ dárúkọ. Ẹ ká sọ tọrọ àwọn àdìgbà. Ẹ ká sọ tọrọ. Bàbá yẹn ni ìwọ sọmọ́rọ̀ lánàá, ó dárúkọ ẹ̀ lẹ́kọ̀ọ́ àrùn náà pé lágbájá báyìí, àwọn náà pẹ̀lú àwọn tó pọkọ ẹ o.
Marlians house ní Marlians house là kàn ń gbọ́. Ibi tí information ti jáde sọ́wọ́ bàbá làṣírí, ibi táṣírí source táṣírí ti tú gọ̀gọ́ nìyẹn. Ibi tó
Àpòsí àti ẹ̀gbọ́n kan tó fọ́ ni.
Sáà.
Mr.
Ẹ wo Kàrímọ́ tó ní òun lè mú ìyá Mohbad lọ sí Amẹ́ríkà. Ó mọ̀ pé no matter how it takes, ìyá yẹn máa jábọ́. Àṣírí tó wà lọ́wọ́ ẹ̀. Òun làwọn èèyàn mọ̀ pé script ló wá kà gbogbo tí ń sọ kí bàbá Mohbad má bínú. Táwọn èèyàn bá gọra wọn, wá kàn rí ìyá yẹn l'Amẹ́ríkà ní minus one.
Àṣírí.
Witness lọ nìyẹn.
Bàbá mi, bàbá mi, bàbá mi, Amẹ́ríkà tá à ń pariwo tá a máa rí yàn bẹ́ẹ̀ yẹn, àwọn kìíní yẹn, ṣe é rántí pé àwọn side bàbá Mohbad, wọ́n ti lọ write lẹ́yà sáwọn embassy?
Ẹ wọ́n
Ṣe é rántí?
Dáadáa.
Èmi ń já yín sí fáàdà àwọn nǹkan mi tó ṣẹlẹ̀ ní mo já yín sí.
Ẹ wo ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tẹ́ ọ̀rọ̀ bí apalọ̀ tòkì kọ́ lẹ́ ń sọ. Èmi náà kàn ń sọ fún yín pé kẹ́ ẹ wò bó ẹ ti tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ wa bó ti ń sọ̀rọ̀ yẹn.
Because ṣe rí èmi
Ẹ tẹ́ ẹ sọ pé ó ń mọ̀ lọ́wọ́, ẹ ti lọ sí embassy seven times ní September tọkọ ẹ̀ kú.
Wàá ṣe
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ lẹ́yìn, ẹ jẹ́ tún fún yín kan for free. Ọ̀ṣà, I'm giving you this for free. Àbúrò mi, ẹ jẹ́ kí n fún yín ní for free. Ọlọ́pàá ń jábọ́ fúnra wọn lórí case Mohbad. Ó tún já yín tó lẹ́nu for the first time. Etí ọba ńlé, etí ọba ńlé lọ́rọ̀.
Èmi náà ti observe. Èmi náà ti observe.
Professor Adéomi ò ní sọ̀rọ̀ tán.
Èmi náà ti observe.
Àwọn ọlọ́pàá ìjà lórí case yìí, case Mohbad ó wà divided among police force.
Bẹ́ẹ̀ ni sá.
Mi ò ní sọ̀rọ̀, ẹ má jẹ́ ilé ẹbí ẹ̀ ní àwọn àṣírí kan tú iṣẹ́ ní kọ́rọ̀ dé.
Gbogbo ọ̀rọ̀ kan náà sọ tán o. Ẹ jọ tó bí ọlọ, ẹ má yẹ ká sọ gbogbo ọ̀rọ̀ tó ń bí.
Ọpọlọ gbọ́dọ̀ máa gbé ẹ̀fọ́ sí.
Ẹ jọ tó bí ọlọ, ọ̀rọ̀ wà very very
House, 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 àlàyé mi jì. Èmi tẹ̀ ń wò yìí, èmi tẹ̀ ń wò yìí. Everywhere kọ́ ni mò ń lọ, mi ìdẹ́ ń bẹ́ everybody sọ̀rọ̀. Ẹ̀rí bá gbọ́ mi nìkan mo bá sọ̀rọ̀, mi nǹkan kọ́ mi nǹkan ẹni tí mi ń gba information lẹ́nu mi ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Àpòsù àwọn tí ó mọ̀ yín, èmi ti mọ̀ yín UK ní sí going to 20 years. So
You understand? So reason tí ìṣe fẹ́ dá sí, reason tí ìṣe fẹ́ dá sí ni mo sọ fún yín lẹ́yìn. Why? Àwọn àbúrò mi ló wà involve jù. Mi ò dẹ̀ ní jẹ́ kí ọ̀rọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa divide, torí pé mo rí pé lára wọn ti ń bára wọn jà sókè sì máa wá dá sí kò sọ́gbọ́n ẹ̀. Òṣà fẹ́ wojú mi, ẹ̀ jókòó fẹ́ wojú mi, ẹ̀ wọnú ọlá fẹ́ wojú mi. Ókè tó bá yẹ ti wojú mi, ìyẹ̀yẹ́ ẹ̀ Yekudi na my person, Bukky Jesse na my sister. Ṣé mi ò ti wà láàrin? Best thing ni pé tó bá ti dàgbà ọ̀jẹ̀ nínú nǹkan, kò bá wọn rárá dá sí, kó sọ fíwẹ̀, kó máa wò wọ́n níran. Ọ̀tẹ̀mí ni pé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad yìí kó wá scatter ẹ̀yin tẹ́tí jọ jà tíjàtíjà pa yín pọ̀, tẹ́tí ṣépè fúnra yín. Wọ́n á fi ẹ ti lọ gba àwọn bí àpalọ̀ láàrin yín, ẹ ti gbà wọ́n sẹ́rẹ́kọ́dé láàrin yín, ẹ ti gbà wọ́n illiterate sáwọn àárín yín. Òun ẹni tẹ́gbẹ́ ọ̀rọ̀ mi ìjọba ta, ẹ jẹ́ ká ṣọ́ra. Bàbá Mohbad máa wọ́n ní case yẹn lọ kọ́lẹ̀, ó tún tọ́jú eléyìí sí bí.
Àmín o Jésù. Àmín.
Olúwa máa tàbí wá ṣe bàbá.
Àmín o Jésù. Àwa la máa win last. A máa fomi ṣan ẹ lọ́wọ́, Wùmí àti ìyẹ́ ẹ, a máa fomi ṣan yín lọ́wọ́.
Ẹ kí mi lọ sí bá kí n máa gbádùn.
Ẹ̀yin wicked people.
Kí máa enjoy ìdílé náà. Ẹ má ṣe pé fún anybody, kẹ̀dẹ̀ má pè ọmọ kọ̀ọ̀kan lọ́mọ àlè. Ẹ̀ẹ́dẹ̀ má accuse ẹni ọba. Bàbá Mohbad tó sọ̀rọ̀ ọba, mo lè ti sọ àná tí mo gbọ́ wípé ọ̀nà competition pọ̀ dárúkọ ọba pé nítorí tó ṣe ń nà ó lélẹ̀. Tó bá jẹ́ pé mi lọ́ba yẹn, kọ́ba yẹn jọ kó bọ́ta kó yọ rẹ̀ kúrò, because I know.
Ọba Gucci, come and report yourself.
Mo mọ àwọn family ọba yẹn tó jẹ́ àjọ wà lórí street.
Wọ́n ní pé ìgbẹ̀yìn ló jolóko àdá fún mi.
Sórí kíní kan wà, sórí kíní kan wà tí bàbá yẹn sọ lánàá. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn lánàá lórí police station, bàbá bèrè ọ̀rọ̀ police station. Ó dáa kó o kú kí gbogbo ayé sin ẹ́. Bàbá Mohbad today, tó bá dàgbàdàgbà, tó bá kú, ó ti láwọn èèyàn kí ní case ọmọ ẹ̀ yìí. Ọlọ́run ti fún lọ́mọ, ó ti fún láwọn èèyàn tó máa sin lọ́jọ́ alẹ́. Mo dẹ̀ láti kọ́ tó sọ pé tó bá jẹ́ pé anybody Fojú ba ilé ẹjọ́. Ṣé ní gbogbo fíìmù tá à ń play? Brother, èmi ti gbọ́ wọn kankan láti day one kí bàbá Mohbad tó gbọ́ wọn kankan. Èmi ò mi lè sọ ẹlòmíì. Mo ti gbọ́ àwọn kankan lórí floor. You understand? Mo táwa gbọ́ ló jẹ́ káwa jókòó yìí pé bàbá Mohbad, ok, mo wò ìyàwó, ok, ọmọ kékeré kò lè lákìsà títí kó lákìsà bí àgbà. Case tó wà nílẹ̀ yìí, ó ti há sọ́wọ́ àwọn speakers. Confam ni mo ń sọ lẹ́nu. Àwọn speakers kan lè máa àwọn speakers kan
Mọ bí wọ́n ti ń rò kò dáwọn speakers
náà bó ṣe ń lọ ni mò ń sọ yìí. Àwọn speakers kan máa gún gàlégàlé, confam, tó wọ́n ti mú ọmọ ìsọwọ́, ó ti late ó gbé tó ní speakers.
Ó lè máa
Because
Sọrí fracas tó wọ yẹn, tó bá ti wọnú ẹ̀
Wọ́n lò kí ṣàṣírí.
Sọrí tó bá ti wọnú ẹ̀ àti padà.
Ẹ jẹ́ agbẹ́ tó ń sọ̀rọ̀.
Àti padà wọ́n tó máa bọ́ sí lọ́dà méjì fúnra ẹ̀.
Mi ò sọ fún ta ló ń ṣe pé kò ààrẹ báyìí. Ló ń ṣe
Ẹjọ́ ẹ ló máa gbé, ta ló ń gbé ìwọlé? Ẹjọ́ ta ẹ tó ń gbé wọlé gbogbo ni mo ní problem pẹ̀lú sí. Why? Ẹ má máa kọ̀ gbé anybody wọlé èèyàn, you understand? Ẹni tí ò ní bá wa dá sọ̀rọ̀. Mi ò fẹ́ pé ẹjọ́ máa sọ̀rọ̀ bí ọba lọ. Ẹ̀ kìíní kan, you understand? And again, question tí mo fẹ́ fi sílẹ̀, mo fẹ́ find out the truth of Osha nísìn. Mo rí fídíò kan, mo rí fọ́tò kan, èsì true, mo rí pé Nàìjíríà burú, mo rí kinní kan nínú dating site. Ṣé ọmọ yẹn ló ní kinní yẹn àbò nǹkan àbí ẹ̀kọ́ ló lọ forúkọ ẹ̀ ṣe kinní yẹn? Mo kàn fẹ́ mọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ question yẹn.
Àṣànà ó lọ, ó wà dating site.
Because anybody lè lọ register anybody sórí dating site.
Wọ́n kà.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo rí nìyẹn. So ẹ jẹ́ kí ọ̀rọ̀ bí apalọ̀ nínú ọ̀rọ̀ bí apalọ̀ ní
Ọ̀rọ̀ bí apalọ̀ ní
Ẹ̀hẹ́n, because ìgbà tí mo rí kinní yẹn tí ẹ̀kọ́ jù sí mi.
But the music Wọ́n ní pé ẹni yẹn wá debunk ẹ̀ site yẹn, ẹni tó ní site yẹn pé wá debunk story yẹn.
Ẹ jẹ́ gbọ́. Ó ní bọ́ǹkì pé kí ni?
Ẹni tó ní site wọn ló debunk ẹ̀ pé
Ipe kí ni?
Pé kò sí nínú group yẹn, but kíní yẹn, ó dà pé wọ́n ti save ẹ̀ sọ́wọ́ before kí ìyáwá yẹn tó gas bẹ́ẹ̀ yẹn.
Ṣe rí yẹn.
I think Bukky Jesse ló.
Ok. Ohun tẹ́mi gbọ́ bí àwọn tẹ́mi rí, bóyá ẹnìkan kọ̀ ó mi ò láìkí wọ́n ní wọ́n ní mi ò ohun tí bá ẹ pé kórí case yìí, mo ti já wọn tó súnmọ́ wa ń bì báyìí. Anything tó ohun tó lè jẹ́ kó ṣẹ̀wọ̀n in any country, má lọ ro ọ̀rọ̀ látòrí ẹ̀, má bá wọn sọ wọ́n ní ohun tó lára àwọn tí ó níṣù yìí, ohun tó bá gbọ́ lẹ́nu wọn ni kò jókòó sọ, tó bá lè máa sọ̀rọ̀ in a professional way.
Dating site, ta ló gbé síbẹ̀? Àṣànà, come and clear yourself.
Tí kò rúfin, èmi á tó bá mú ẹ lórí ẹ, èmi gangan ni màá bá yín sáré ẹ. Ó mò ń sọ yìí. That is why the music ohun tó ń sọ kò sọ̀rọ̀ bí apalọ̀ lẹ́sẹ̀ rí mi ń bì báyìí, because èèyàn tó máa ẹlòmíì níjọ́ tó bá dé Nàìjíríà tó ti gbójú bọ̀tà ní àwọn síkà á lọ sí confam. Mẹ́lẹ̀ kí n tọ̀ yín. Nàìjíríà ń sìn, tó bá ti gba ẹ̀ wọlé, tó bá fún wọn ní passport Nàìjíríà ẹ̀ kó tó lọ, wọ́n ti lọ system ti UK ń sìn. Gbogbo information tó kọ sílẹ̀ lẹ̀, mi ò lè sọ ìlú bòmíì ní port of entry yẹn tí mo gbà wọlé ní 3 weeks ago. Mo fún wọn ní ìkọ̀kọ̀, mi ò ní disclose ẹ̀ bíbá. Bàbá yẹn sọ wípé, ah, but ah, later mo ti fún wọn lórúkọ báyìí. Mo ní, "Is that your business?" Ó gbójú lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tó rí àwọn èèyàn tó wá pàdé mi, tóun náà rí wọn ní tó rí wọn lẹ́gbẹ̀ẹ́ mi. Mo nínú gbà, you understand? So ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ. Ẹ má pe ọmọ àlè, ẹ má yẹ ká sọ̀rọ̀ ọmọ àlè, because òfin ò tí ì sọ pé kẹ́ sọ̀rọ̀ ọmọ àlè. Tèmi ni pé wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ DNA. Ẹ jẹ́ ká sọ pa DNA. Ṣé ó láti ṣe? Tèmi ní opinion mi ni pé ó láti ṣe láì ń ṣe wàhálà tó bá lẹ́nu ṣé ní ọkọ reason tí wọ́n fi ló máa ṣe. Bàbá ní pé kó ṣe é. Tó bá nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí lóòótọ́, according to the story tá a gbọ́ wípé gbogbo owó bọ̀bọ́ yìí through account ẹ ló ń gbà jáde. If truly you love this boy, kò yẹ kí Ọlọ́run fún wa níyàwó gidi. Máa ṣe anything fún ìyàwó mi tó bá show love sí mi. Bọ̀bọ́ yìí show love sí ẹ for ọkùnrin tó lè gbé NCS sílẹ̀ fún ẹ, tó declare fún ẹ, tó declare source tó ti bọ̀ fún ẹ. Má jẹ́ kí anybody tì ẹ́. Wọ́n fi ẹ́ ṣe show gbàkọ́ yìí ni o, arábìnrin. You will be the one to cry. Wọ́n àti wà níbẹ̀ rí. Tí ò bá ṣe pé àwa ti sán lórí láti ìkókó ni la ṣe pẹ́ ń bẹ̀, àwa rí bí game, àwa rí bí fun. You understand? But ìwọ ò rí bí fun. Ó rí bí fun rárá rárá, because ọ̀tọ̀ ní level tó fi operate ní gbogbo Lẹ́kì ẹ̀ tẹ́lẹ̀. You understand? O kò bára ẹ lórí social media. Kò sẹ́ni tó ń lọ sórí social media. Either kó fọ̀ lẹ ọkọ̀ wà stronger sí. O láti lẹ àwọn eruku tó rí nìyẹn. Most of them weak. That's I will ẹ jẹ́ kí n kàn mú tún sí. You are doing exactly what you are. Irọ́, irọ́, òòṣà, kí ni mo sọ o? Àbúrò mi, kí ni mo sọ? Sọ fún mi. No, òòṣà, irọ́, mi ò blame ọmọdé yìí, òòṣà. Advice ni mo fún pé
DNA, kó lọ ṣe DNA, Aṣáná.
Lórí ẹ̀ tó enjoy ariwo kò ṣàkóso ẹni tó rí ẹ kó enjoy ariwo.
Go and do
I'm saying my truth.
Ó yẹ kójú tì yẹ ẹ.
Ní age tó mi ò ní bóyá mo ò rí ẹ̀fà rí mi tí mo bú ọmọ yẹn, kò sí mi ìmọ̀rí, kò ṣẹ̀ mí, but ihun tí a gbé lẹ́nu.
Ó yẹ kí ìyá ẹ àti bàbá ẹ kójú tì wọ́n. Bàbá Mohbad ti challenge àwọn parents ẹ pé kó bọ́ ta. Wọ́n lò láwọn òbí gidi. Wùnmí ò lóbi gidi.
Ẹ jọ̀wọ́ mi, ẹ kẹ́ ẹ̀kọ́ mi tó wọn máa delete comment àwọn èèyàn. Owó yẹn tó wọn máa delete comment àwọn èèyàn. Ok, sí tí wọn bá wá ẹ̀yin ẹ̀ka discuss issue, mò ń bá àbúrò mi, mò ń engage ẹ̀. You understand? Ó yẹ kó béèrè question. You understand? Nǹkan tẹ́ mi expect irú wọn kọ́ ṣe, ẹ béèrè question, then bàbá yín béèrè pé ọ̀ṣà ẹ kọ́ béèrè question báyìí. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Why ká ń lo internet wrongly, for God's sake? Why? Nǹkan tí ò bá yé yín, opportunity lẹ́lẹ̀ yá ni. If you don't know how to type, béèrè fún kíní kó gbé e sókè, kó kọ sókè, ẹgbẹ́ mi béèrè lọ́wọ́ àbúrò yín wípé nǹkan báyìí lọ́wọ́ kọ́ ní kó agree. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Why tá à ń jẹ́ pé ìjà kàṣà ṣe pé kàṣà pèèyàn bí olè, ká pèèyàn bí kíní la máa ń ṣe? Láti sọ ẹni ò kí ń lọ kiri ibi àyè mo jẹ́ lèmi ní bá ti ní sọ pé káwá ní sọ̀rọ̀ bí apalọ̀ a ní I'm coming back, màá bọ́lẹ̀ ní ìfẹ́ wàhálà. Mo ṣòro ṣẹ̀ nígbà tí wọ́n bá ṣẹ̀ mí tó rò pé nífẹ̀ẹ́ kàkà àwọn aní software ká lè fi mú orúkọ ẹ̀ bọ́ta ẹ bá kàn jù sí ẹ nínú inbox wọn ló má bá padà bẹ̀ wá pé ojú mi nìkan má kú ẹ̀ka ó mọ sọ́ǹkà gbangba yìí kò lè mọ bí game fẹ́ kàkà àdìṣẹ́ ń lọ mo bẹ̀ wá ní Ọlọ́run jẹ́ ká lọ bú kẹ́kẹ́ lọ bú nọ́ni nọ́ni kó ṣọ́ni nà, búni búni kó ṣọ́ni bú. Kò sẹ́ni tí wọ́n lè gbójú ẹ̀ bọ́ta o lórí app wèrè tá à ń tẹ́yẹ àwà yìí. So ẹ béèrè question. Tẹ́ ẹ bá lè béèrè question, ẹ kíkẹ́ ra dákẹ́. Ẹ má pe olè, ẹ má pe anybody. Anybody ní anybody tó support, dandan kọ́ ni kó gba tiẹ̀. Ẹni tó ń support, àwọn náà láti support èèyàn kan náà bẹ̀tẹ̀ nínú advice ọmọdé yìí, reason tó bá fi ṣe nǹkan yẹn, ó láti ṣe because as time goes on, ó máa jẹ̀yà ẹ̀. It's as simple as that. Èèyàn kì í bá bàbá ọkọ èèyàn jà. Áyà kó ra sún lẹ́yìn, kó máa kí wọn lókèrè. Ó lè gbógun tì í, ó lè gbógun tì í. So ẹgbẹ́ fẹ́ bèrè question, ó lè béèrè o, torí ọ̀nà fún mi ti lọ. Jẹ́ kí ẹ ó ṣáwọ́ sọ pé kí n mú omi, ó yẹ kó bá ní drink water, ó yẹ kó bá ní drink water ni o.
Ẹ káàsán, ẹ̀gbọ́n Friday, ẹ káàsán, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. The music, bàbá.
Báwo ni, báwo ni, brother? Báwo ni, báwo ni?
Báyìí, ẹ̀gbọ́n mi, ẹ kújọ́ mẹ́ta.
Dọ́kọ̀ pẹ̀lú.
Ah, àgbà ní tọ́lú.
Mo kàn ní wá ṣeré lẹ́ni ni, mo kàn ní wá ṣeré ni.
In fact, àgbà ní tọ́lú lórílẹ̀. Mo kí àwọn everybody náà tó wà platform àti comment section. Àwọn kan wà náà bẹ́ẹ̀ tá a jẹ́ pé tá a bá ń gbọ́ ọ̀rọ̀ lẹ ọ̀rọ̀ yìí tẹ́ bá sọ̀rọ̀, wọ́n máa ń like sọ pé máa ń, in fact, Ọlọ́run ní pàlàkà yìí.
Ní Jésù.
Ẹ kú ọgbọ́n. Ẹ kú ìgbà gbogbo. Mo máa ń like submission yìí gan, to be sincere. Mo máa appreciate yín.
Because ẹ mọ reason, brother, social media will break you. Tó bá ti lọ involve ara ẹ nínú ẹ̀. I won't lie to you. Because ayé sìn, wọ́n record èèyàn ṣeré ni.
Bẹ́ẹ̀
Wọ́n máa record ẹ̀ pa, tó bá dẹ̀ ti record ẹ̀ gbá, wọ́n máa fi gún gàlégàlé.
Àwọn kan wà.
Wọ́n máa fi sóko ẹrú. You understand?
Wọ́n máa fi sóko ẹrú nígbà end of the day. Okay sí, ṣé kí n já yín tán? Okay, ẹni tó lọ sẹ́ pé ọmọ yẹn ń parọ́. Ó ní ìkùnrin náà, ó dẹ̀ fún gbogbo ayé ní pé ó mú òótọ́ ọ̀rọ̀. Gbogbo tó ń ṣe pé bàbá cover up ni ohun tó ti sọ tẹ́lẹ̀ pé ọmọ yẹn ó ń parọ́ yẹn. Ọmọ the same thing náà ni bàbá Mohbad sọ, the same thing náà ni kílókò ẹ̀gbọ́n ẹ̀ ní ìmọ̀rúkọ wọn. Ṣé The same thing làwọn ẹ̀ka yẹn sọ pé ẹ̀ mọ́ ni ọmọ burúkú ni ó yùn sí ni.
Kàrímọ́.
Those are the key points tó yẹ kẹ́ ẹ mú nínú case tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn àṣírí kan wà, audio kan wà, àwọn audio kan wà, ó wà lọ́wọ́ àwọn speakers yẹn nípa discussion tó bá wọn sọ. And ọmọ tó lè sáré pè wọ́n lóbi kan pé ẹ ní sórí burúkú, ẹ má jẹ́ kó ọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ẹ̀mọ́, ẹ má sọ̀rọ̀ ẹ̀mọ́, ó máa fẹ́ ọkọ mi. Àwọn nǹkan yẹn ló yẹ kẹ́ ẹ wò. Kí ló fẹ́ fapá ẹ̀ ní sórí burúkú? Mò ń sọ pọ̀tẹ̀, mò ń sọ̀rọ̀ ẹ, mo sáré sọ pé ẹ ní sórí burúkú, ẹ má dá sí ẹ ní sórí burúkú yẹn. Àwọn point tó yẹ ká béèrè, tó yẹ ká sọ̀rọ̀ ní lórí yẹn, kì í ṣe pé ẹ má ṣe pé fẹ́ anybody, ẹ má pọ̀ ọmọ kankan lọ́mọ àlè, gbogbo ló máa lè, because mi ìyá mi sọ pé bàbá mi ló bí, bàbá mi ò sí láyé mọ́, ṣé wọ́n lọ wúkọ̀ kò tó níbí yẹn sáà. Àkọ́kọ́ tó yẹ ká wọ̀ nìyẹn. Ẹni ò like word ká máa pè kọ́ lọ́mọ àlè. Ẹ ká sọ̀rọ̀ pa DNA, ẹ sọ reason tó bá fi ṣe DNA, ẹ sọ reason yẹn fún ẹ lè sọ pé tí ò bá ṣe, ẹ jẹ́ kó mọ̀. Kì í ṣe pé ká máa yí kìíní yẹn. Ohun tó máa ń jẹ́ kẹ́lẹ́ omi, ohun táwọn ẹlòmíì fi láǹ ara wọn sínú police station nìyẹn, because ẹ lọ fa èèyàn.
Ẹ sà, mo comment section.
Ẹ jẹ́ sáré make submission.
Ẹ sà, mo wo comment section sí mo rí pé àbúrò yín sọ̀rọ̀. Àbúrò yín náà wọ́n ní pé Wunmi only knew Karimo after Mo passing away. How true is that? Please, ma Osha, please.
Irọ́ ló pa.
How true is it?
Irọ́ nìyẹn o.
Ó lè right. So that means Karimo ó kàn support blindly.
Torí why?
If you want to look into it that way, it might.
Mọ̀ Kàrímọ́ ní òun ti support ẹ̀gbà tó wà ní school náà, pé òun ti lọ bá school rí, so kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ mọ Kàrímọ́ ni.
Ṣé mo make sense? Ó lè máa support blindly.
Ó lè jẹ́ pé òun àti Kàrímọ́ ṣẹ̀ṣẹ̀ wà close nísìn.
Òṣà may be right. Ó lè máa support blindly. Nígbà tí màmú ẹ̀rí ti bọ̀ lọ́wọ́ òun mo ṣe òun ní mo ṣe ń sọ.
Ẹjọ daddy, ẹjọ, ẹ má bínú o, ẹjọ, ẹ má bínú, but the same Karimo náà ló jáde tó ní pé òun ló ń rọ́ Wùmí ní school, tóun sanwó school ẹ̀. Why tí òòṣà fi sọ wípé now ni Wùmí fi mọ Kàrímọ́?
Jẹ́ package, ó lè jẹ́ package, ẹ má sọ bẹ́ẹ̀, ó lè fi sọ̀rọ̀.
Nǹkan tó fi ẹ ká sọ, nǹkan tó fi sọ bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni ló sọ, kó ṣe pé kò mọ̀ rí nígbà ọmọ ìyá ẹ̀ ni ó mọ̀ rí, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá ẹ̀. Nǹkan tó mú yẹn sọ, nǹkan tó mú yẹn sọ.
No, ẹ jẹ́ ká gbé báyìí, ẹ jẹ́ ká gbé báyìí, ẹ jẹ́ ká gbé báyìí. Òṣà ní pé kò mọ̀ rí. So that means gbogbo nǹkan tí Kàrímọ́ á sọ, ẹ jẹ́ ká wá rí, ẹ jẹ́ ká sọ pé onírọ̀ ni Kàrímọ́. As simple as that.
Hook up, hook up.
Ẹ jẹ́ ká sọ pé onírọ̀ ni Kàrímọ́ because ọ̀nà Òṣà is insider tó mọ ọ̀hún. So if Òṣà sọ fún wa ń sìn wípé kò mọ̀ rí tẹ́lẹ̀, so that means onírọ́ ni Kàrímọ́.
Kàrímọ́.
Àbí Òṣà, ṣé mo right? Ṣé mo sọ bẹ̀rẹ̀ dáadáa? Àbí èmi ohun tí n bá rí òun ni máa sọ̀rọ̀, ni máa base point mi lé lórí. That means onírọ́ ni Kàrímọ́. Àbíkọ́ ọkọ̀ wá sọ̀rọ̀, but Kàrímọ́ sọ kọ́kọ́ tí mo rí pé ọ̀rọ̀ yẹn kì í ṣe irọ́. Ó ní àbúrò òun, ó ní user ni, use and dump. Ok, kí ló ṣẹlẹ̀ láàrin òun àti ìyá Mohbad if she's not a use and dump? Ó fẹ́ mọ ọbẹ̀ yẹn, o ṣàkóso mi comment, àbúrò.
God bless you.
Ẹ fàrọ, ẹ káàsán o, mo kí gbogbo ilé o.
Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀.
Justice for Mohbad. The music kọjọ́ mẹ́ta. All the everything, báwo lọ́hùn? Ẹ̀ẹ́dẹ̀kú gbogbo ti yan gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Èwo ni báwo lọ̀hún, ibo lọ̀hún?
Ọlọ́run dá ẹ̀mí bàbá sí. Ọdún mo ṣe gbóhùn wọn lánàá, inú mi dùn gidi gan lára ni mò ń ṣiṣẹ́ gan lọ́wọ́ ni lánàá yìí.
Inú ẹ dùn.
Òtí APC wà, Bluetooth wà létí mi. Kíní ẹ̀ ó tọ̀ṣì mi díẹ̀. Ó wáyé pé bàbá ní ọmọ kan àbí ó ní àbúrò kan tó sán lórí ni, ta ni Wùmí? Wo bàbá ò ní èèyàn tó sán lórí gidi gan. Nǹkan tó dẹ̀ fà á nìyẹn tí Mohbad fi lọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá ẹbí wa, wọn ẹ̀bùn kankan rárá rárá. Gbogbo statement, because mo ń follow everything, mo ń wo bó ṣe ń lọ.
Ṣé tiẹ̀ rí test tó lọ ṣe yẹn, kò ń ṣe Mohbad lọ, kò ń ṣe ara Mohbad lọ gé lọ. Ọ̀tọ̀ lẹni tó lọ fi ṣe wèrè tó lọ ṣe yẹn. Ọ̀tọ̀ ni wọn lè gbé òkú lọ sí Amẹ́ríkà, kó sọ pé Amẹ́ríkà lọ ti gbé result yẹn wá. Kó jọ ìwé yẹn, document yẹn, kó fún àwọn lọ́ọ̀yà bàbá, kó wo bí hospital tó ti ṣe, kó wo hospital bí tó ti ṣe test yẹn.
God bless you, brother.
Kó wo hospital, kó wo orúkọ hospital yẹn.
God bless you.
Yẹn kó dẹ̀ lọ confirm. Very easy. Ó wà, ṣẹ́rí gbogbo tá à ń fà yìí, ó wà very easy. Kó fún wọn ní document tó mú ìwé tó fi ṣe test yẹn, kó mú wá. Orúkọ hospital yẹn máa wà ń bẹ̀. Ìlú èbó làwa náà wà náà. Ìlú èbó làwa náà wà náà. Àmọ́ bó ṣe ń lọ ní bíbá yìí. Kó gba ìwé yẹn, kí lọ́ọ̀yà gba ìwé yẹn, kí lọ́ọ̀yà bàbá kó gba ìwé yẹn, then kó verify hospital wo lọ ti ṣe, then kó lọ sí hospital yẹn. Kò sí nǹkan tí wọ́n lè manipulate. After all, president wa ó fake pray, ó fake result yẹn kó lọ sí Amẹ́ríkà, kíní kan kíní kan ó ṣe bẹ̀tẹ̀. Wọ́n sú ẹ̀, gbèsè yẹn sì wà lọ́rùn ẹ̀ o, yẹn sì wà ńlẹ̀. Wọ́n sú ẹ̀, ó máa sán result yẹn. Nǹkan tó kà yẹn, definitely zero. Wọn ò ṣe test kankan. Tó bá lọ ṣe test kan, wọ́n ṣe kíní kan, wọ́n lọ ṣe blood, wọ́n lọ ṣe, irọ́ ni wọ́n pa. Ẹni tó ti kú over 10 years ago ní bíbá yìí, ọ̀gá kan tí mo bá ṣiṣẹ́, kó tó wá discover pé ìyàwó ẹ̀ ló pa, over 10 years ló ti find out kó tó pa bàbá yẹn. Àṣé ìyàwó ẹ̀ ló pa. Over 10 years máa yẹn wà, ó ti gbẹ, egungun ẹ̀ àti irun orí ẹ̀ ló mú tó fi lọ ṣe, tó fi discover pé ìyàwó ẹ̀ ń poison ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ó ní oúnjẹ tí ìyàwó ẹ̀ ń fún, ó ń fi poison ẹ̀ sínú oúnjẹ yẹn díẹ̀ díẹ̀ tó fi bàbá yẹn ló pa bàbá yẹn. Over 10 years ni bàbá yẹn ti kú. Ká máa ní Mohbad tó kú, ọjọ́ kẹjọ àbí ọjọ́ kejì lọ́lọ́ wú pé wọ́n wá ní wọn rí nǹkan tó ṣe. Nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́ ńkọ́? Abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún, wọn ò rí yẹn náà lára ẹ̀ pé nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ tetanus, wọn ò rí yẹn. Wọn ò rí lára ẹ̀ pé ó ń fagbó, wọn ò rí yẹn. Òkúta lọ rí. Ibo ló ti rí òkúta? Ibo ló ti rí òkúta? Àbí ayé mi ò fẹ́ ṣépè fún wọn. Kọ́ má jẹ́ kíkú tó pa Mohbad lọ bá ogun wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kí lọ́ọ̀yà bàbá ó níṣẹ́ láti ṣe o.
Ọ̀rọ̀.
Sáà nìyẹn, ó níṣẹ́ gidi. Fálànà, ẹjọ́ wo ló ti win rí? Ṣé ó win ẹjọ́ kí ló ń pè Ṣówèrè? Ṣé ó win ẹ̀? Ṣèbí Nàìjíríà gọọmenti kan fi Ṣówèrè lẹ̀, kò win ẹ̀ náà. Wọ́n kàn fi Ṣówèrè lẹ̀, kò win ẹjọ́ kọ̀ọ̀kan. Mi ò tí ì rí ẹjọ́ tí Fálànà win nílùú yẹn. Mi ò tí ì rí tó ń sọ pé kí Timothy online báyìí lọ ti win ní case Timothy. Kò ń ṣòwò ló win ẹ̀. Ariwo táwọn èèyàn ń pa ló win kú ló win ẹ̀. Kò ń ṣe Fálànà ló win ẹ̀, kò dẹ̀ ṣòwò ló ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn wá látọwọ́ wa tá a wà ní diaspora báyìí là ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Ó kàn lọ síbẹ̀ ni, ó kàn jókòó ni, ó jókòó ni, kò ń ṣòwò ló win ẹ̀. Àwọn táwọn diaspora ń gba ìlànà fáyà wọn kó tó wá ṣe the right thing tó fi lọ wú òkú ọ̀bọ yẹn tó gbé sí.
Bàbá yẹn kàn downgrade ara ẹ̀ ní, Ọlọ́run bá gbọ́.
Ó ti downgrade ara already. Ó ti downgrade ara already.
Ó ti tẹ́.
Nobody torí ẹni òfin kò ṣe jẹ́ ọjú òun gbọ́gbọ́ ṣe máa yọjú sí kóòtù, kò ṣe wá síbẹ̀ yẹn, kò ṣe wá.
Wọ́n ti lọ bú jù, wọ́n ti disgrace ẹ̀ jù.
Ọdún tí mo sọ pé bàbá ò léèyàn tó sán lórí gidi gan, tó bá léèyàn tó sán lórí sórí lọ́ọ̀yà tó yẹ sọ kí ní police station yẹn, máa gbá ojú ẹ̀. Mo ya wèrè bàbá àtẹ̀mí ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò ní wọn ò ní ṣe máa gbá ojú ẹ̀ ni.
Mo feel challenge tèmi ní pẹ̀lú ọ ni pé torí pé wọ́n ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Fálànà, gbogbo wọn ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní coroner ṣe hijack case, cause nígbà tí wọ́n ṣe case Timothy, bí Yorùbá coroner wà involved. I think it was just a direct police and so why is Mohbad's case coming to coroner? Ọ̀rọ̀ money case, ọ̀rọ̀ money àtàwọn other cases wọ́n gbé lọ coroner. If not that wọ́n ní ìwà àwọn tó fẹ́ wù lọ́wọ́. So ọ̀rọ̀ wọn yìí gan kò yéèyàn. Nígbà míì téèyàn bá ti believe another ti jáde fún wọn. Me, I don't know.
Ọmọ tó ń ṣe.
I mean, I'm so much interested in that what I said. I'm so much.
Àwọn ọmọ kan tó ń ṣe ẹ rí tweet tó lọ tweet lánàá, kò ṣe bọ́ síta, ó ṣe kó jáde sí fídíò, ó sọ̀rọ̀. Ẹ wo tweet tó lọ tweet fún Sàrà lánàá tó lọ. Ah, ọmọ yẹn, ah, ó ń jọ láǹkankan pé àwọn tó sán lórí òsínlẹ̀gbẹ̀ bàbá wọn wà náìtàláì, ó jọ láì gidi.
Ọmọ tó ẹ kọ́ lù bí bẹ̀bẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ yìí, káwọn èèyàn sọ lórí, kò sí nǹkan tẹ lè ṣe fún. Ó ní backbone, kò sí nǹkan tẹ lè ṣe fún. Kò sí rí sísọ lórí.
Ẹ má sọ pé kò sí nǹkan tó lè ṣe fún, nǹkan tó lè ṣe fún wà.
Ní ibi tó ń kó àwọn èèyàn.
Ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ ní bágò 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 wẹ́ Báàbò tó nìyẹn, òun náà ni mo ṣe ń sọ pé mi sọ pé èèyàn ń sọ lórí kò tí ì yé yìí.
Nǹkan tó lè ṣe fún wà ó, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Báàbò yẹn náà lèmi náà tí bàbá bá ní ni tó ní èèyàn kan gidi gan tó dúró re, wọ́n á ti gbé náà. Ṣe bí inú lè Mohbad náà ló ṣe gbé, ṣe bọ́n ń parọ́.
Ó ti kó kúrò ńbẹ̀.
Yìí ni ẹjọ́ náà kàdé má complicate matter sí ara wa. Àwọn yìí tá à ń ṣe dákẹ́ yìí náà la máa máa rò ó, kàdé má complicate issue, ká má da ẹjọ́ rú. Òun ló lè jẹ́ kí sọ lórí kó má kí ẹ matter yẹn, but ẹ lè ṣe anything violence at this stage now.
No, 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 ìgbà yẹn lèmi ń sọ, èmi ń sọ ti ìgbà yẹn ni mo sọ pé Obama case Obama tiẹ̀ tó báyìí, wọ́n á tiẹ̀ ti rí justice tipẹ́tipẹ́. Kò bá tiẹ̀ máa kò ní àìsàn àti máa tweet tó tweet pé òun tweet kíní kan kíní kan, because case yẹn máa ti die down already. Wọ́n tiẹ̀ ti máa ṣe justice fún nǹkan tó fẹ́ ṣe pé wọ́n lọ coroner, wọ́n lọ coroner kọ̀ọ̀kan. Kí bàbá gbẹ́jọ́ lọ court straight, kọ́ fọ̀rọ̀ coroner lẹ̀. Tó bá láwọn tó fẹ́ petition, kọ́ petition wọn, kọ́ dẹ̀ lọ máa dáhùn query wọn from there, kọ́ dẹ̀ file ẹ̀ straight. Kò ń ṣe nǹkan tó yẹ kó pẹ́ jù, kọ́ dẹ̀ file ẹ̀ lọ court straight, everybody lọ face ẹjọ́ ẹ̀, á lọ rojọ́ ní court. Coroner yẹn wọ́n fà á lẹ̀ fà á lẹ̀, tó bá wọ́n máa tó pé wọ́n á yẹ̀ nísìnyí náà, jọ mélòó ló kù tó máa gbé wọ́n á yẹ̀ sí? Ó máa tó pé náà. Ọmọ ọlọ́mọ sì wà ń bẹ̀ yẹn, wọn tí ì sí wọn ní justice. Àwọn wèrè kan jáde, àwọn kan jáde pé kọ́ lọ sí. Wọn tí ì kọ́ lọ sí.
Dimitri, have you seen that video? Ṣé ti rí fídíò yẹn? Tí àbúrò ìyá mi Mohbad tún jáde.
Orí Fọláṣadé òkè.
Ó tún ti ń change narrative story yìí again.
Pé
Olórí burúkú ni Fọláṣadé.
Pé kí ló dé tí wọ́n ń pe orúkọ Darosha sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Wípé bàbá wà aware nípa owó tó wọlé sí account tó ṣàníkọ́ ṣàṣìbọn and all of that. So I was just saying, because mo expect pé òun tó jáde nígbà yẹn tó sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, òun ló tún wá jáde nísìnyí tó wá sọ pé bóyá bàbá àti
Bàbá sọ fún bàbá òkú ó ní òun á fowó ẹ̀ lórí Darosha.
Bàbá ò purọ́, bàbá ní òun mọ ìgbà tí owó wọlé.
Bàbá òkúrọ̀, bàbá sọ fún òun wà aware.
Fún Darosha. Bàbá ò purọ́.
Bàbá òkúrọ̀.
This man is have been saying the same thing.
Is the same thing since all these days ọmọ yìí. The same thing ló ń sọ. Bàbá yìí ò purọ́ rárá, ó ń sọ bó ṣe rí látọ̀dọ̀ purọ́ náà.
The general was saying kọ́ yọ ọ̀rọ̀ àwọn ọmọ àwọn lẹ́nu wò, that kọ́ yọ ọ̀rọ̀ àwọn ọmọ lẹ́nu kúrò and kọ́ máa involve àwọn ọmọ, kọ́ máa ṣe kí I don't know.
Tẹ́mà.
That was bó ṣe láìpẹ́ yìí ni mo sọ.
Ẹ tó tọ́ ẹ mọ reason tó fi ń sọ tó ń sọ. Ó ti mọ̀ pé Kàrímọ́ lè gbé ìyá Mohbad escape anytime from now. Darosa, junior brother titi ẹ̀ ní the same father, the same mother.
Mother.
Òun dẹ̀ ní Mr Mortician tó wẹ̀ fókù, tó wẹ̀ bá mu òkú. Tó bísí tí yẹn fi tètè pọ̀ síta nìyẹn pé kí wọ́n yọ Dàrúsà náà kúrò ńbẹ̀ àti kí lórúkọ àbúrò Mohbad. So
Ẹ no, ìyẹn ti di ìyẹn ti àdúrà yẹn ti di ẹrù lẹ́ra ẹ lórí already. Ó ti gbẹ́rù ẹrù ẹlẹ́rù already.
The problem indirect ló fi ń sọ̀rọ̀.
Ó ní Wùmí àti ìyá Mohbad
Lọ́rọ̀ Kàrímọ́.
Ìyẹn mọ̀.
Tó kọ́ fèsì ẹ̀.
Ó yẹ kí ìyá Mohbad lọ wọlé àdúrà nítorí ogun tó ja Mohbad títí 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 tó dójú kú, òun ló tún fẹ́ gbé ládùúrà lórí.
Ta ló gbógun wá?
Ó ti gbé lórí already. Ó ti gbé already.
Òun náà mò ń sọ.
Already.
But she's just too young for such thing.
Ó ti gbé fún already. Yóò ṣe pé bóyá gidi kò sí àdúrà kankan tó lè kò sí àdúrà kankan tó lè yọ lórí rẹ̀.
Torí tí ogun yẹn bá
Ó ti kó bá rẹ̀ already. Ìyẹn ti kó bá rẹ̀ already.
Tógun yẹn bá délẹ̀ tán, mi àìmọ̀ pé ìyá Mohbad kàn ń sọ̀rọ̀ ni mo rò pé mẹjọ́ kò mẹjọ́, ó kàn ń sọ̀rọ̀, iṣẹ́ tọ́rọ ló kàn ń jẹ́.
Wọn ò lọ kóòtù, wọn ò lọ. Gbogbo wọn bí mo ṣe rí wọn, wọn ò ní case rí, wọn ò lọ kóòtù rí. Wọ́n bá ti lọ kóòtù rí, wọn mẹjọ rò. Wọn ò tí káwọ́ sẹ́yìn rí. Wọ́n dúró síwájú magistrate kó máa bèrè kó máa bèrè question lọ́wọ́ wọn.
According to àwọn Wọ̀nyẹn, wọ́n náà àwọn ọmọ under 20 ní under 20, under 21, under 20.
Ọmọdé ni wọ́n nà án, àwọn ọmọ 2000.
Kí wọ́n ṣe?
Wọn ò tí ì déwájú magistrate pé kó máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn báyìí. Wàhálà wọn máa ṣì sọ ifun Wùmí, ó máa ṣì sọ tán. Gbogbo wọn sọ pé ó ṣe kíní kan, ó máa ṣì sọ. Kò ní mọ̀gbà tó máa sọ pé èmi ni mo gun pa. Kò ní mọ̀gbà tó máa sọ.
Wọn ò tí question Àtọ́ bá dé kí
Èmi mo sọ fún yín. No, wọn ti question wọn. Kò ní mọ̀gbà tó máa sọ jáde pé ah, À ń jà ni, mo dẹ̀ fọ̀bẹ gún, kò ní mọ̀ gbà tó máa sọ síta. Àrò bóyá òun ṣàlàyé fún èèyàn kan, àrò àwọn pé bóyá òun sọ fún èèyàn lẹ́gbẹ̀ẹ́ òun, kò ní mọ̀ pé kóòtù ló ń wà. Kò tí ì rẹ́jọ́ ni àwọn ìrẹ́jọ́ rí wọn ìlọ kóòtù rí. Ẹni tójú ẹ̀ bá ti rí, òun ló máa sọ fún èèyàn pé wá má dán wò. Wọn ò tí ì jẹ̀wà ẹ̀wà olókùúta rí náà. Wọn ò tí ì jẹ́rí. Tó bá jẹ́rí ara wọn, wọn gbogbo tó ń dánwò yìí wọn, àwọn gan wọn á ti sòtọ́rọ̀ látọjọ́ yìí. Mo lè mọ̀ pé ọlọ́pàá ṣì máa padà ṣiṣẹ́ wọn. Wọ́n fẹ́ tàn wọ́n ni. Gbogbo wọn tó ń sọ pé ó ní bágbó ní kíní kan kìnìún, wọ́n ń tàn wọ́n díẹ̀díẹ̀. Mo mọ̀ tó bá sì jẹ́ ọlọ́pàá tèmi sì mọ̀ o, tèmi tó fi Nàìjíríà lẹ̀ o, wọ́n ń tàn wọ́n ní díẹ̀díẹ̀. Wọ́n dẹ̀ ṣe máa tàn wọ́n wọnú iná tó máa fi kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́ nìyí. Torí àwa náà àmọ̀, mo mọ̀ wọn, mo mọ ọlọ́pàá Nàìjíríà dáadáa. Wọ́n máa tàn yín ní díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀.
Bọ̀ nǹkan tó wá pé gbogbo wọn tó wá ń blame bàbá yìí, àwọn náà ló tó máa sọ pé kò sí bàbá ń bẹ̀.
máa fi sòótọ́ sí Ọlọ́run ló yọ bàbá.
Kò kò sí bàbá ń bẹ̀.
Wọ́n fẹ́ di ẹrù Wọ́n ti di ẹrù sílẹ̀ kí bàbá kan gbé ni.
Wọ́n sọ fún wípé ara ọmọ ti yá, wọ́n kí bàbá ó padà.
Ẹ mọ mo regret tí bàbá yẹn ò bá ní láyé ẹ̀.
Tó bá jẹ́ pé bàbá padà ní, tó bá jẹ́ pé bàbá padà sílé ni, tó bá jẹ́ pé bàbá padà sílé ni.
Lọ ro tó accept pé òun fẹ́ lọ ro. Nǹkan tí bàbá yẹn ò bá ever regret láyé wọn pé àwọn bọ́ sí wọn lẹ́nu because
Wọ́n á ti sọ̀tà bàbá sẹ́wọ̀n, wọ́n á ti sọ̀tà bàbá sẹ́wọ̀n látọjọ́ yìí. Wọ́n ti máa sọ̀tà bàbá sẹ́wọ̀n. Wọ́n á ti sọ
Ìdájọ́ náà tún ní wá ké lórí wọn ni. Ẹ pa ọmọ, ẹ wá sọ bàbá ẹ̀ sẹ́wọ̀n, ẹ wá ẹ̀sìn pé kẹ́ máa gbélé ayé ní rọrùn.
Àti sọ
Àná.
Ibi tí bàbá yẹn bá
Àkọlé kákọlé kákọ̀ máa wò kọ́ tó máa ṣe.
bàbá sẹ́wọ̀n la
Ibi tí bàbá yẹn bá
Wùmí tó mọ̀ pé bàbá pásítọ̀ ni.
Ni wọ́n á ti pe àwọn ọlọ́pàá pé ẹnìkan kidnap èèyàn.
Ọ̀lọ́dẹ ó dẹ̀ àwa Yorùbá
Ẹ wọ́n ní wọ́n ló pa
Wòlíì ó ṣe máa ní kó lọ ro.
White ká ronú direct the same thing the same way.
Ọlẹ̀ nínú mọ́tò ni bàbá yẹn ti
Why? Why?
Ìwà sún ọ̀gá.
Ẹ́ àfi ká tún máa fọ ọwọ́ ara wa sẹ́yìn.
Yí ọrùn yẹn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n kàn ọrùn yẹn ni ọrùn yẹn wọ́n fún lọ́rùn pa ni. Wọ́n fún lọ́rùn
Gbogbo wa náà àjọ ń lọ lọ́jọ́ kan.
Bóyá kìíní
Ara ìgbẹ́ kú gbèsè. Wọn ò bá
tó bá kú ọrùn ẹ̀ tó kù bá kú, ẹ lè sọ fún pé ọrùn ẹ̀ máa á aṣáà nígbà táwọn COVID, táwọn tí COVID pa àwọn èèyàn gbà táwọn Nàìjíríà náà, mo ṣáà lọ́rẹ̀ kan tó kú sínú yàrá, mo dẹ̀ lẹ́gbọ̀n náà tó kú sínú yàrá jọ sùn, ó kú bílẹ̀ tó mọ́ ọrùn ẹ̀ gan ó nà straight, kò ṣe bend. Àwọn á sọ pé ọrùn kankan ò ṣe lọ́rùn, wọ́n kan lọ́rùn, wọ́n fún ọ̀bọ̀bọ̀ yẹn lọ́rùn pa ni. Ẹ wọn ò lè sọ pé ẹni tó kú pé ọrùn ẹ̀ máa wá rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tá a bá ń sùn gan, a lè bẹ́ẹ̀ dọ̀rùn wa tó gbó tí bọ́ọ̀rùn ẹ̀ ṣe bend yẹn láyéláyé.
Mohbad Wọ́n jà ní.
Káwọn àlejò ti kú jẹ́. Wọ́n jà ní, òun dẹ̀ ṣe wọ́n nìkan.
Mi wú lẹ́yìn ìgbà tí sẹ́ni.
Bàbá ti sọ lánàá, bàbá sẹ́yìn pé àlè ló wọlé.
Wọ́n gun ni, ó gun lọ́rùn ni, ẹ̀dá gun lọ́rùn, ó lọ gun níbi iṣan lọ́rùn ni. Èmi náà ṣe irú mi tèkì bẹ́ẹ̀ lọ rí lábúlẹ̀.
Kí ló ń pariwo?
Mo kàn yẹ ìgò yẹn, mo kàn yẹ ìgò yẹn, mo ṣe yẹ ìgò yẹn báyìí. Èmi kàn mú gò ní.
Kò kí ń fara pé bọ̀bọ̀ yẹn kú.
No, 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 no. Ó ti ní plan, ó ti ní plan tẹ́lẹ̀. Ẹ rí Kàrímọ́ tó lóun kò ń gbé lọ sí ẹ́mbáàsì, òun fẹ́ lọ ṣe kíní kan ṣe gbàṣàwò fún, òun fẹ́ gbé lọ sí Bọ́n ṣe máa gbé ọmọ yẹn sá lọ nìyẹn.
Nínú September yẹn náà.
Ẹ
Nínú September yẹn náà. Láì ṣe November, láì ṣe December, nínú September.
Ẹ
This week kò ju bóyá 6 days sí.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò ju 6 days lọ.
Bẹ́ẹ̀ lọ náà.
Ẹ ah, ayé ayé máa
Music àwọn family wa ti dé o, unknown. Ó ti ń type sálẹ̀ o.
Wọ́n máa type.
If we don't believe, you can tell us the one that we can believe. We are not having issues here. You can enlighten us.
Wọ́n gbé wá sókè.
Òkú ìyá wọn lọ type, kọ́ máa wọ̀ ló máa tó kàn wọ́n, ó máa tó kàn wọ́n.
Ọlọ́run ò ní gbà nǹkan tó ṣẹlẹ̀, ó lè mú ìjọba enlighten wọn.
Náìsì ti kọ́ mú, ó máa tó kàn wọ́n, kọ́ máa wọ̀rí, wọ́n á tó pin lọ́dọ̀ tí wọ́n náà.
Nàìjíríà máa ṣẹlẹ̀ sí yín.
So you can enlighten us if what Josie said, if what Baba said is not what he has been saying all this while. And you know, we've gotten
Kí ni bàbá ṣe fún wọn tó ń pariwo bàbá, bàbá, bàbá?
From Wùmí let bàbá ṣe.
Tí Wùmí send request o àti Wùmí.
Tó bá ti wọ òkè tó bá
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa padà sí fún kíláàsì.
Same wọn ni bàbá yẹn.
Anybody tó bá fẹ́ wá kú mi kó ṣí kámẹ́rà o.
Send request. Ìyá tí Wùmí.
Ẹ má bàjá, ẹ ṣàjà máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ má bàjá, ìbéèrè la máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ là yẹ.
Question la máa béèrè lọ́wọ́ ẹ̀.
Nígbà tí Wùmí.
Kò sí jà ìbàjá tí o bá ti gbé pè wá.
Send request, kò sí ìjà, kò sẹ́ni. Kẹ́kọ̀ọ́ bára wa sọ̀rọ̀.
Ṣé pé kan àtúní ṣe
A lè bàjá, ìbéèrè la máa béèrè.
lọ́dọ̀ tiwa, ẹ ṣàjà máa béèrè question lọ́wọ́ ẹ̀.
Kọ́ béèrè lọ́wọ́ Wùmí, kọ́ béèrè lọ́wọ́ Wùmí pé kí ló pa ọkọ ẹ̀. Kọ́ béèrè lọ́wọ́ Wùmí pé kí ló pa Mohbad, ó di tán.
Gbọ́kọ́ parọ́.
Kọ́gbọ́n tó béèrè pé à ẹ irọ́ máa lọ lógún ọdún, ọjọ́ kan ló bá sábà.
Bàbá ti kí ló rí fún ìjọ tí bàbá sọ lánàá? Nígbà tí Wùmí sọ. Ọ̀dọ̀ wa bí wọ́n ní. Ẹ̀ ìwé nǹkan tí Wùmí sọ.
Ẹ bá ti bí pé kí ló pa bàbá, next answer ẹ ní bàbá Mohbad.
Tí Wùmí send request o.
Okay.
Ò ní send request fún
Ó wọlé náà.
Wọ́n ti ṣọwọ́ ẹ̀. Wọ́n gbọ́dọ̀ máa ṣiṣẹ́ owó wọn, so they can do or not do.
Ẹ mo bí wọ̀.
I did not blame them.
Kò láyé àpẹbọjẹ, ó wọ̀ ìnà àkójá àbúrò.
Ọ̀lẹ ni wọ́n, wọ́n fẹ́ send request. Fẹ́ kó ṣọ̀fún àti àwọn send ni.
Ìkan ṣe bí kò báyìí máa ń wá tó máa ń parọ́ gan báyìí, kí lorúkọ yẹn? Bọ́lí bí àbíkí ó máa ń parọ́ gan báyìí tó máa ń parọ́ with confidence kò wá. Kò wá.
Tó kọ pé ẹ mọ̀ kó pàyàwó ẹ̀ ń gbà yẹn, mistake ni òkú yìí, wọ́n drag ni, ó wá ti ìyàwó ẹ̀ wá forí gbálẹ̀. Ẹ mọ̀ pé bọ̀bọ̀ yẹn lọ ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ torí pé family bọ̀bọ̀ yẹn, ẹsẹ̀kẹsẹ̀ bí kíni ẹ̀ ti ṣẹlẹ̀ ni bọ̀bọ̀ yẹn dẹ̀ pé ló pe ọlọ́pàá, ló dẹ̀ pé bàbá ìyàwó ẹ̀ pé à mistake bàbá ẹ̀ ti ṣẹlẹ̀ o. Òun ló jẹ́ kí bọ̀bọ̀ yẹn jáde lẹ́wọ̀n, but ó lọ fún ẹ̀wọ̀n, ó dà pé 15 years àbí ló lọ zero mark kí nìyẹn ló bring bọ̀bọ̀ yẹn down.
Mo wà very sure pé tó bá jẹ́ pé ló pa òun mi ni, wọ́n á ti ṣèdájọ́ fún báyìí.
Ló kọ eku Wọ́n ti máa wà lẹ́wọ̀n náà, wọ́n á tẹ̀ ti yẹgi fún, wọ́n á ti yẹgi fún gan.
Wọ́n á ti
Wọ́n á ti yẹgi fún tipẹ́tipẹ́.
Tí
Wọ́n á ti yẹgi fún, wọ́n á ti yẹgi fún o.
Tí mo ní kò
Ní gbogbo agbára tí yẹ.
Jẹ́rìí kó wọlé, kò bá wọlé jù bẹ́ẹ̀ lọ tó bá ṣú ọ̀fun.
Tí mo ní
Ibo ló wà ó dà?
Family and friends.
Favourite.
Favourite tí mo
You are welcome o.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
Some minutes, at least you've been on the platform. Ẹ ṣáà ń gbọ́ díẹ̀ díẹ̀.
Can I talk real quick or you guys are busy?
Yes, you can talk. We are hearing you.
I just saw something on Instagram now about Mohbad's friend.
Yeah, talk, come, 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 come.
Olórí burúkú ni bàbá yẹn, kò kí n ṣe Mohbad friend o, àbúrò Wùmí ni àbẹ́gbọ̀n Wùmí ni o, the banker. They are just putting up the wrong Damola ni, kò kí n ṣe Mohbad friend kankan, and they are not close.
The bank.
He was an in-law to Baba Mohbad. So ẹ jọ, ó wá sọ pé bàbá fẹ́ gba YouTube password, ó yẹ kó sùn bọ̀bọ̀ yẹn ni. Kó sùn ẹ̀.
Kí bàbá fẹ́ gbà kí ni? Kí ló ní bàbá fẹ́ gbà?
Àdàfún iṣẹ́ bàbá mọ anything nípa YouTube aspect ni. You guys are just mad. But driving this man to the wall. Because what does that has to do with what killed Mohbad? Báwo nìyẹn ṣe jọra wọn? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjì jọra wọn. Ibo lolórí burúkú ẹ̀ wá for the past 8 months tó ẹ̀ṣẹ̀ ń ya wèrè bọ̀ lánàá? I'm not trying to look like you are trying to make him look bad on Instagram. Because they are putting out the wrong narrative out there that it was Mohbad's fault. It is Damola, family Wunmi lọmọ yẹn. Àwọn mẹ́ta ní Kàrímọ́, Wunmi àti Damola. It was Damola, not Mohbad's friend. Okay, ìgbà tí Wunmi ń blame bàbá ń sùn pé bàbá ló jẹ́ kó lọ bury ọkọ òun o, kò the husband slept outside overnight, not even in the morgue. Àwọn wèrè tó sọ pé kó má bury ẹ, tó sọ fún bàbá pé kó má bury Mohbad, àwọn ọ̀rẹ́, as they've said. Ìgbà tí bàbá sọ fún wọn pé sorry, okay, why tí wọn fi béèrè pé bàbá, kí ló fà á tí, I'm sorry, just let me put it this way because I'm getting emotional right now. Tó bá claim pé àwọn sọ fún bàbá, Pé kọ́ máa bẹ̀rẹ̀ ẹ̀, bàbá máa sọ reason fún ọ pé wọ́n fáwọn ní police report. Ẹ ṣe lo influence yín láti pe police, ẹ ọ̀gá police pé celebrity lọmọ tó kù yìí, ẹ kò ní sí bí ẹ̀dìyẹ man. Why don't you use your influence to come in? Because Baba does not know anybody in Lekki. So why are you trying to nail him bad? You are now saying, okay, tí family member yín bá kú, sorry, that guy, that particular guy that was accusing of Baba, asking of password. Tó tòun náà, tí ọ̀tá tòun náà bá fòṣọ lẹ́kùn, kàtà family member náà máa béèrè Instagram password because are they mad? The legal team are supposed to take action on this. Any false allegation of Baba, sue. Àwọn olórí burúkú Punch yẹn tó ń ṣe wèrè kiri kó sọ̀rọ̀ kó gbé 100 million lawsuit sí láyà náà kó máa face family problem ẹ̀. Because this is getting too much. Because they are just trying to use that man on Instagram, because our Instagram, they are not getting thing along with us as YouTube and Facebook. Twitter is 50-50. Bó pa bó kú. But Instagram is so dull. They are too slow to follow up this case. But I'm seeing some comments there trying to defend Baba. I'm so happy.
Ẹ má bínú o, àwọn ọmọ olóṣó ló wà ní Instagram, ẹ má bínú, àwọn ọmọ olóṣó ni, àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Aside from àwọn ọmọ olóṣù ẹ, Wùmí ní godmother lórí Instagram.
Yes, àwọn olóṣèlú wà ń bẹ̀.
Ẹ má bínú o.
Which is secretary is mother on Instagram, so she has more influence on Instagram. So that is what is causing.
Ìyábọ̀, ẹ má pè é ṣẹpẹtẹ Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀ fílà fest.
I'm not
Instagram. Ìyábọ̀ Òjó influence tó ń lò lórí Instagram.
Ẹ má wò.
He's using Ìyábọ̀ Òjó influence.
Yes.
That is coming.
Ṣẹpẹtẹ rí wèrè wò. Ẹ pè é ṣẹpẹtẹ rí, ẹ respect ẹ ní.
Don't worry. Comes out.
Guy name.
They will be forced to say the truth. Because oh, advice ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ kó lọ ṣe DNA. Òun slam bàbá pé bàbá béèrè YouTube password. Bàbá mọ nǹkan kan pa YouTube ní àbí bàbá ok ó ṣe sọ pé bàbá ń béèrè Instagram password náà. Ọmọ àlè jàtìjàtì olóṣìṣẹ́ aláyé bàjẹ́ mẹ́ta mú.
Torí ẹ̀ narrative tó ti ń
Àwọn family òṣì, àwọn family
Ẹ má wọlé, kò ní
wọ́n try láti bring
kò ní lè pè ó ti ṣépè fárẹ already. Ó ti ṣépè fárẹ already. Ẹ má ṣépè fún mọ́, ó ti ṣépè fárẹ already.
Why
Ẹ má wọlé, Mohbad máa fà á lọ́rùn.
Fi jáde? Why tí kò fi jáde for the past 8 months?
Mohbad máa tó fà á lọ́rùn. Lẹ́yìn ọkọ̀ọ̀kan ni Mohbad máa mú wọn.
Ẹ mọ̀ kan picture bọ̀bọ̀ yẹn, mo kàn ní pé wà familiar. Mo wá lọ sórí Facebook blog, mo wá pé Abdulmola rèé, banker òun ní, because if they put
Wọ́n yọ owó Mohbad lóru o.
Ẹni sọ̀rọ̀ sà, tó bá gbé NIS pé ẹ Wunmi's brother Damola, wọ́n máa the way tó ṣe máa kéyìn mọ́ Wùmí lórí Instagram yẹn, but ọ̀hún mọ́ wa gbé Mohbad's friend, wọ́n fẹ́ fún wa ní influence that Mohbad's friend that they are, I don't see anybody working for Baba. It was only they were all working for, because as ẹ sọ pé ẹ bàbá tètè lọ bẹ̀rẹ̀ ẹ̀, why tí ẹ fi béèrè the real reason of bàbá? Don't you have contact or ṣé ẹ lè bí òun kókó fún yín ní contact bàbá àbídá ìrọ̀ṣẹ́ pé káàtì ẹ̀ gbọ́ pé bàbá yìí? Stop laying allegations on him on Instagram. How many times do you want him to come out and say it that he was not given the police report, neither was he given the death certificate? He was not given any of them. So do you expect him to roast the child? Àbí ọmọ òkú ní Kòròdú, ṣẹfẹ́ kó lọ gbọ́mọ sínú yàrá ìlú Kòròdú ni?
No, wọ́n wá kó lọ gbé sínú fíríjì ni, kó lọ gbé sínú freezer.
So he had no choice.
Ó di music, mo fẹ́ bọ́lẹ̀ later, mo fẹ́ bọ́lẹ̀ nínú train, mo fẹ́ lọ gbọ́ ẹ later, mo ń lọlé later.
Can you imagine these people? I don't get it. I'm just pissed right now. Àwọn wèrè tó ń sẹ èmi ìkà ṣé ni mò ń rí pé àwọn sharp sharp ṣé ẹ̀yà wèrè ṣé fẹ́ lọ́kú, torí the autopsy result is even pissing already. You now try to nail the man. Tí bàbá Yorùbá rí kò lè sọ, and thank God he never mentioned anybody aside from Sam Larry. And reason to mention Sam Larry ni a rí fídíò Sam Larry tó lọ Mohbad. So why are they trying to put àwọn olóṣó yẹn, àwọn olórí burúkú ṣàǹfààní ẹ̀ sọ pé they are going to sue Baba of him saying it was Wunmi's concubine beating Mohbad. Àárí fídíò bíi tí wọ́n ti na Mohbad tí Wùmí ti fẹ́ bọ́lẹ̀ pé ẹ jẹ́ kí n bọ́lẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀ lórí yẹn.
Ìgbà wo ni wọ́n tún wọ́n fẹ́ sùn?
Wọn ò mẹjọ ni. Ṣé wọn ò mọ̀ pé wọ́n lè sọ pé Sam Larry kan kú báyìí ni? Wọn ò mẹjọ ni.
Ṣé wọn
Mo ní òpònú ni wọ́n. Àwọn tó kóra wọn jọ yẹn, mi rò pé wọ́n lọ school.
Can you imagine this room? This lifeless people.
Opportunity kékeré tó fi wá sí abroad.
80% Tí wọ́n ọmọ gọ́tà ni wọ́n.
Opportunity tí wọ́n rí tó fi wá sí abroad, wọ́n fi máa fi ṣe nonsense.
Wọn nínú ẹni.
Fóònù wọn fi browse gan, ojú máa tì í.
Ẹ nírú ọmọ bíi Mohbad lẹ́yìn ni ẹ máa mọ yìí ẹ̀.
Àwọn tí ò níran.
Ẹ máa mọ̀ pé ògo ìdílé yín ló wọ́ mi.
Olórí wọn fẹ́ tó níran ni.
Ẹ tí ẹ sọ̀rọ̀ ẹ.
Ta ló bí Ìyábọ̀ Òjó? Ará abo ni. Tí bá ṣe Nàìjíríà bàjẹ́.
Bàbá tó bímọ Bàbá tó bímọ, ọmọ ẹ̀ kú, ẹ tún blame bàbá yẹn.
Ẹ tún blame bàbá yẹn. Wèrè ló kọ́ ní Nàìjíríà.
Ọpọlọ wo la ní gan?
Bàbá ti declare.
Mo rò pé ṣé Wùmí lè nífẹ̀ẹ́ Mohbad ju bí bàbá tó bí ṣe nífẹ̀ẹ́ lọ?
Ìbáwùn ọmọ tí ò tí sọ̀rọ̀, ó ń ra mọ́ra.
Ṣé yóò máa nífẹ̀ẹ́ yàn téèyàn lè wojú?
Ó sì bí tẹ́gí bíà.
Bó bá jẹ́ pé bàbá fẹ́ pa Mohbad ní, ṣé kò tí ì lè pa láti 7 years nígbà tí ìyá ẹ̀ drop ẹ̀?
Ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí. Kò ní mọ́tò accident.
Ah ah.
Kò kú sórí omi, kò kú sínú plane crash.
At least bàbá máa ń di hámà mú, kò ṣe fi hámà fọ́rí Mohbad.
Ẹ adẹ̀ bí ẹ pé kí ló pa, ó dẹ̀ twist gbogbo wa, ó dẹ̀ twist wàá sọ hélẹ́nì. Prime Boy ló kọ́kọ́ mú mẹ́nu tẹ́lẹ̀.
Látòrí ilé sílẹ̀.
Ẹ after Prime Boy.
Ẹni sùúrù, ẹni sùúrù sà. Ṣé mo kan tí Wùmí ṣe lórí Punch yẹn, ìgbà tí àṣírí ẹ̀ ti tú nípa the Prime Boy ní coroner inquest, kò wá jẹ́ kò wá fẹ́ kí àwọn Gen Z bàbí yẹn kọ́ máa slam ẹ̀ lórí Instagram. Olúwa mọ̀mọ́ lọ sí Punch tó mọ̀ pé tó máa fi lè gbé sórí Instagram ẹ̀, kò ní go viral bí bó ṣe lọ go viral lórí Punch yẹn, ló fi sáré fẹ́ máa blame bàbá sọ́dà kó má ní bàbá rí tó òun sọ, kó máa rí ti bàbá sọ. Play game tí Wùmí lọ play nìyẹn, torí Kàrímọ́ sọ pé ọmọ tẹ́ ẹ̀ dì pẹ̀lú yìí, ó smart ju ìyáláyà gbogbo yín lọ.
Ok, àwọn èèyàn kan sì gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n sì stand pẹ̀lú Wùmí, wọ́n sì stand pẹ̀lú ẹ̀.
Ẹbí ẹ gbọ́n tí Bible sọ ni, ó lẹ́ni ìgbé ò lè mọ́sálá ìṣègbè náà, ẹni ìparun làwọn yẹn. Kéèyàn pààyàn ní sí kí wọ́n gbá mú rẹ́ńdà dẹ̀ á tún ní supporter. Life tá à ń gbé nìyẹn. Tó ẹ àní ìdínú mi kàn fi ń dùn ní pé wọ́n ti máa ń lẹ́nìkan ní ó fẹ̀mí ẹ̀ lẹ́tọ̀jú àwọn èèyàn ó fi open fún àwọn Fálànà, Sowore and co. Lọ́jọ́ bá tún bí dáa, kó bọ́ síta, kó máa sọ pé revolution now, kó kọ́ àwọn family ẹ̀ lamẹ́ríkà síwájú, kó sáwájú revolution. Òun àwọn ẹni ẹlẹ́ni tó fẹ̀mí wọn ṣòfò. Àwọn èèyàn pariwo Yorùbá nation, Igbo àní Igbo nation, wọ́n máa pariwo one Nigeria, torí gbogbo wọn mọ̀ pé under one Nigeria làwọn fi ń operate evil táwọn ń ṣe.
The music, ẹjọ tí Sister Bukky bá ti dé, ká stream Sister Bukky, ká gbọ́ analysis wọn, because they are just trying to make that man look bad. But thank God for him coming outside and debunk it yesterday and saying some facts, because we are just in the darkness. I ti mọ̀ tọrọ already, but they are just trying to let that man look bad. Bàbá ìwò dẹ̀dẹ̀ parọ́.
Kò lè look bad lójú wa.
Mi ò fi debunk ẹ pé.
Inú ilé ni Mohbad kú sí. That one is 100%.
And Prime Boy dẹ̀ sọ pé CCTV ń ṣiṣẹ́ ẹ̀nà pé Wùmí àti Mohbad share the same iCloud ni. Wùmí ti máa delete iCloud CCTV yẹn tó bí.
Fóònù Mohbad dà? Dámúrọ̀bà gbà lọ́wọ́ ẹ̀ ni. Ibo ni fóònù Mohbad wà?
Fóònù Mohbad wà lọ́wọ́.
Ìgbà tẹ́ ẹ̀ gbé lọ sí hospital. Wáyé tẹ́ ẹ̀ pé bàbá ẹ̀ pé ọmọ sick o, ẹ̀rọ ṣẹ̀ lọ sí hospital.
Ẹni sùúrù sà, wọn lè parọ́ sí pé àwọn ò rí fóònù Mohbad, torí ìgbà tí Mohbad kú, wọ́n post Mohbad lórí Instagram tí everybody sọ RIP, RIP, RIP. So wọn lè parọ́, so wọn lè parọ́ nípa fóònù Mohbad yẹn.
Wàá ṣe
Ta ló ní access sí Instagram ẹ̀? Then why not? Wọ́n ní
No, ẹ̀bí ìyàwó ẹ̀ tó mọ password ló ń lò.
Ẹ̀rẹ̀ wáyé ìyàwó ẹ̀, gbogbo ìgbà tó fi ń gbé Mohbad lọ sí hospital yẹn, fóònù ìyàwó ẹ̀, fóònù Mohbad wà lọ́wọ́ Wùmí àti fóònù ẹ̀ àtọmọ, torí kò lè fi fóònù ẹ̀ sí ọwọ́ mánéjà láyé ṣe wáyé ṣé wáyé wáyé.
Ẹ jẹ́ àwọn ojú gbẹ̀yìn gbogbo wọn àtàwọn tó ń support wọn. Bíbélì ní mo ń bọ̀wọ̀ Ọlọ́run kò dá lógún ọdún.
Ṣé ẹ rí nǹkan tèmi tiẹ̀ like ẹ́? Nǹkan tí mo like tí bàbá tún sọ lánàá, bàbá ní pé in other words, orúkọ Alọ́ba yẹn ẹ̀ ní
Ẹ wọn marry now.
Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, girlfriend wọ́n ń pè náà.
Scam ni marriage yẹn, scam ni marriage yẹn.
Àní wọ́n ti ẹ̀ wedding, ibo ni wedding certificate dà?
Kò kí ń ṣe nípa picture.
Traditional certificate dà?
This is not about picture.
Àwọn àwọn my husband tí ó dùn lẹ́nu ẹ̀.
Introduction lọ ṣe wọn ṣe wedding.
My husband olóhùn gẹ̀dẹ̀gbẹ̀.
Àwọn Bella dà ní wedding tẹ́ ń sọ. Àwọn celebrity wo lẹ rí wedding tẹ́ ń sọ tó máa ṣe
Wo ló wà ń bẹ̀? Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad tó lọ sí ẹ, kí lorúkọ ẹ̀, girlfriend wọ́n ń pè náà. Wọ́n ń pè my husband, ibo ló ti jẹ́ my husband? Husband tó wà proud of nígbà tó wà ńlá, tó wà alive.
Husband tó ń pè ní nigga.
Wọ́n sí my husband, my husband.
Husband tó ń pè ní nigga tó ń sin.
Ẹ husband tó pè ní tó mọ̀ pé àwọn ẹrú tó yìnbó kó lẹ́rú.
Ẹ ló ń pè ní nigga.
Wa tí wọ́n fi padlock sílẹ̀ nínú oko rẹ̀ ni wọ́n ń pè ní nigga, negro, nigga. Wọ́n á ń kọ́ pé tó ń fún ẹ lóúnjẹ ní nigga, wọ́n á ń pè my husband later.
Ó tún wá sọ ní pé now you are resting in peace because you really need that peace. Imagine ọmọ 26 years old.
Ọmọ 26 years need the peace.
So peace tó ní pé.
The music.
Yeah.
Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá ló máa ń settle ìjà pẹ̀lú Mohbad?
Yes.
Why tó jẹ́ pé eléyìí Wùmí ò ṣe pé bàbá pé àbàbá ọmọ yín tútù bẹ̀rẹ̀ o?
Ìgbà tó ti fọ́ nǹkan mọ́ lórí ìbẹ́ni tí wọ́n wọ fìlà fún. Ẹ wọ́n fi gbogbo ẹ̀ sógun nínú àwọn.
Ok, oya.
Wọ́n bá lè sọ òkú tó ti kú. Ìjọ tí wọ́n ti exhume body Mohbad lògùn wọn ti bàjẹ́.
Yes na. Ó yẹ tí wọ́n máa gbọ́ o. Àwọn tó ní pé bàbá yẹn ni ó lọ sí ọmọ yẹn fast fast. Ẹ jọ, ta ló wọ́n aṣọ wèrè yẹn fọ́mọ yẹn?
Kò yé wa o.
Ta ló wọ́n?
Ta ló pa àwọn aláàfáà wa?
Ṣé ọjọ́ Tuesday yẹn náà ni wọ́n aṣọ yẹn àbí?
Àní the funniest part of it ni pé ọmọ yẹn, ah, èṣù lọmọ yẹn o. Ó sàfẹ́ mi sọ pé òun wó family yẹn látòkè délẹ̀.
Ẹ wọ́n ló ṣe ẹ wọ́n fẹ́ sọ bàbá yẹn sínú cage. Wọ́n fẹ́ sọ bàbá yẹn.
Ó tún pọmọ ológo tó fẹ́ gba gbogbo ogún ẹ̀.
Ó fẹ́ gba property ẹ̀.
Ó tún wáyé ní bàbá yẹn ní pé kí bàbá yẹn máa gbé lọ sí Èkìtì.
Ẹ ká bàbá yẹn ṣe mistake yẹn ni.
Bàbá yẹn ò ní kúrò ní bẹ́gà.
No, wọ́n máa pọ̀ ọlọ́pàá ni. Wọ́n máa pọ̀ ọlọ́pàá pẹ́ nìkan kidnap celebrity. Kí wọ́n tó mú bàbá yẹn dé station, wọ́n tó ṣe gbogbo, wọ́n lè pa bàbá yẹn gan lọ́nà pé.
Ó dùn mí pé Mohbad kì í ṣọmọ Edo State.
No, ọmọ Èkìtì ni.
Normally,
Ẹ ó dùn mí pé kì í ṣọmọ Edo State.
Wọn ẹ ṣe pé àwọn ọ̀gán ní sẹ̀gbọ́n ní pé bí kí wọ́n lọ jù sínú omi lọ tẹ́lẹ̀.
Ṣé pọ̀rọ̀ yẹn náà ó lọ báyìí? Ẹ kí gbogbo ilé.
Ẹ rà yà.
Oníkálukú wa náà ń dárò tara wa.
Bẹ́ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ kí náà fẹ́ dá sí díẹ̀ nínú ẹ̀. Mo ní pé ṣé bí gbogbo ọmọ tó bá ti wà láyé tí ò bá ti fàṣírí ẹ̀ sọ́dọ̀ bàbá àbí ìyá ẹ̀ yóò ní problem. Ẹni tó bá jẹ́ pé Mohbad yẹn, nígbà tó ń sọ̀rọ̀ fún bàbá ẹ̀, ó yẹ kó fún bàbá yẹn náà lágbára kún àṣírí tó ń fún bàbá yẹn. Ó ń sọ̀rọ̀ fún bàbá rẹ̀, bẹ́ẹ̀ kò fún bàbá lágbára. N tó kó bá nìyẹn. Òun ló yẹ kó sọ pé bàbá òun ju armor tank lọ. Tó tí ó bá sọ fún àwọn olórí ibú àná yẹn wípé ní bàbá mi o, bàbá mi tóbi, bàbá mi lè jà, kò sí ní tí bàbá mi ò lè ṣe, ó likely fún ẹ mọ̀ pé.
Bàbá Mohbad ní pé òun text bàbá ìyàwó ní pé bàbá ìyàwó dẹ̀ block òun lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀hẹ́n, ìbọn ọmọ rẹ̀ ní tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti cancel ọmọ, wọ́n ti sọ ọmọ rẹ̀ sí àpò rẹ̀, bàbá ò lágbára kankan. Tí bàbá tó bá jẹ́ pé bàbá bá ní agbára ni, ah, ah, látijọ́ aláyé ti dáyé ni bàbá ló lọ ẹni tó lọ ọmọ rẹ̀, kálukú ló lóbi rẹ̀. Ṣé bí àwọn òbí Wùmí yẹn nísìn, àwọn ń jìjà du tọmọ wọn pé òkè gbogbo tọ́tẹ̀jẹ náà láti jẹ tó ti tán yìí nísìn. Nǹkan tó ń dùn mí lára wọn nísìn ni pé tẹ bá ní justice for Mohbad, àwọn dájọ́ ẹjọ́ àríwá ń bẹ̀ o, wọ́n dá a lẹ́bi o. Ẹ yẹ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ wípé ní wọn à lè rí justice kankan bí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ìjọba bá a sọ bẹ́ẹ̀ sá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ìkàlà Ẹ máa gbọ́.
Ẹ wá lu negative. Ẹ wà lè rí justice.
Ẹ máa ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ níbi tá.
Ẹ jọ sá,